Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
So mo kí wa pé àkọ́dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò, mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. Òní ní ọjọ́ ajé, mo ní àárọ̀ ajé jẹun, àárọ̀ ajé mu, àárọ̀ ajé ná, àárọ̀ ajé lò. Ajé ìwúrú sọ àfọ̀dẹ̀dẹ̀ wa tìyín àfiṣèbùgbé o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ sì mọ̀ bí a ṣe máa ń ṣe wípé àwọn òròyìn ojoojúmọ́ òun náà la máa mú wá sí etí ìgbọ̀nyín ìta náà níjọ tòní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ wípé òdú náà ni mímì kì í ṣàìmọ̀ fún lóko. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀lá. Èmi nìkan wá kọ́ ni mo wà bí o. Ẹ mọ̀ wípé ẹyẹ ò ní fò kò fi apá kan fò. Olùkọ́ mi náà wà bí pẹ̀lú.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀sẹ̀ tuntun láwàyé, ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tí yóò jẹ wá láṣẹ ọba mi aláwòrábí.
Àmín. Àmín.
Ó yá, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Orí ètò Ojúmọ́ Aláyọ̀ la wà báyìí níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kókó inú ìròyìn yẹn èyí tá a máa mú wá sí etí ìgbọ́yín. Òkèlè àkọ́bùn mi pẹ̀lú kókó tí ó sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ máa ń tẹnumọ́ ọ̀rọ̀ kò síṣẹ́ kò sówó fún ẹgbẹ́ ASUU látàrí bí wọ́n ṣe gùn lé ìyanṣẹ́lódì lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló bá ọ̀rọ̀ náà dé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti dé sí ìpínlẹ̀ Róòmù ìyún lórílẹ̀‐èdè Italy láti kópa nínú ìpàdé kan eléyìí tó ní ṣe pẹ̀lú ètò ààbò orílẹ̀‐èdè wa Nàìjíríà.
Àwọn ẹgbẹ́ Yorùbá wọ́n mà ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé o lórí àwọn èèyàn kan tí wọ́n ní wọ́n jẹ̀bi ẹ̀sùn ìwà ọ̀daràn. Wọ́n ní ìgbésẹ̀ yìí torí ọjọ́ iwájú làwọn ṣe sọ̀rọ̀ sókè o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyún Àtíkù Abubakar náà ni ó ti bẹnu àtẹ́ lu ààrẹ ilẹ̀ wa fún lílo agbára ipò rẹ̀ lọ́nà àìtọ́.
Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti panupọ̀ o, wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè jí gìrì sí ìṣòro ètò ààbò tí ń kojú wa ní ilẹ̀ Yorùbá o. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Alákòóso tẹ́lẹ̀ fún ètò ìrìnnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà Muazu Sambo náà ni ó ti sọ pé òun kò ní ìpinnu kankan o láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC.
Wọ́n ní àwọn agbésùmọ̀mí wọ́n ti gba ìṣàkóso ilẹ̀ Yorùbá o ní apá abo níbo leléyìí ti ṣẹlẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti fọwọ́ òfin gbé àwọn ikọ̀ elétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n kópa nínú ìṣẹ̀lẹ̀ ìṣekúpa ọmọ kékeré ọmọkùnrin ọmọ ọdún 14 níbi ayẹyẹ ètò ìsìnkú kan nípínlẹ̀ Ọ̀ṣun.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn ká lọ dá tọ́mì. Tá a bá wá dé, àwa máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa túṣu désàlẹ̀ kọ̀kọ̀, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lóní sàn-án. Lápọ̀dọ̀ tèmi bíbáyìí, inú ìwé ìròyìn Daily Post náà ni màá ti bẹ̀rẹ̀. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti dé sí ìpínlẹ̀ Róòmù, ìyún orílẹ̀‐èdè Italy, lánàá òde yìí ní dédé aago 7 kọjá 20 ìṣẹ́jú àṣálẹ́ láti kópa nínú ìpàdé kan eléyìí tí yóò wáyé láàrin àwọn alákòóso ìpínlẹ̀ náà àti àwọn ìjọba, eléyìí tí yóò ní ṣe lórí ìṣòro ètò ààbò tí igun ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ tó ń kojú. Ẹ má gbàgbé wípé ṣáájú ni ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ ilẹ̀ wa lórí àlàyé àti ìlànà, Báyọ̀ Ọ̀nànúgà, náà ló ti fi léde lọ́jọ́ Àbámẹ́ta wípé ìpàdé náà yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, eléyìí tí yóò mú kí àwọn ènìyàn gbòógì nílẹ̀ adúláwọ̀ foríkorí láti jíròrò lórí àwọn ìdojúkọ eléyìí tí ilẹ̀ ìlà oòrùn ilẹ̀ adúláwọ̀ tó ń kojú lórí ètò ààbò. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìpàdé tọdún 2025, ìyún ọdún tí a wà yìí náà ni yóò ṣe àyẹ̀wò lórí ohun tó ṣokùnfà ìdúnkòkò mọ́ ìdàgbàsókè ní ilẹ̀ ìwọ̀ oòrùn ti adúláwọ̀, pàápàá jùlọ àwọn agbésùnmọ̀mí, àwọn oníwà jàgídíjàgan àti àwọn oníwà búburú eléyìí tí wọ́n ń dami àlàáfíà ilẹ̀ adúláwọ̀ láàmú. Ó tẹ̀síwájú, ó ní níbi ìpàdé náà, àwọn olùkópa yóò máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí bí igun agbègbè yóò ṣe máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àgbáyé láti kojú ìṣòro ètò ààbò, pàápàá jùlọ lórí ilẹ̀ àti lórí omi. Ẹ má gbàgbé, inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú kò síṣẹ́ kò sówó, ìlànà yẹn la máa tẹ̀lé o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń tẹ eléyìí mọ́ ẹgbẹ́ ASUU létí látàrí bí wọ́n ṣe gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́sẹ̀ 2 ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá délẹ̀ lásìkò yìí, ìjọba àpapọ̀ ti sọ wípé no work no pay òun ni ìlànà tí àwọn yóò tẹ̀lé gẹ́gẹ́ bó ṣe wà lára òfin èyí tó de àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ilé ìdí mímọ̀ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé àti alukoro fún ẹ̀ka ilé-iṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, Fọláṣadé Mborí Owó, òun ni ó sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò máa gbìyànjú láti rí pé wọ́n tẹ̀lé gbogbo ojúṣe wọn àti ìlànà láti lè rí pé àwọn òrólé apá kan dápá kan sí, àti wípé àwọn fẹ́ ṣe àmúlò owó orílẹ̀-èdè Nàìjíríà dáadáa lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Àtẹ̀jáde náà wá fi kún un síwájú wípé wọ́n fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn akẹ́kọ̀ọ́, òbí, alágbàtọ́ àti gbogbo àwọn ènìyàn wípé ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ohun tí à ń ṣe ni wípé a fẹ́ jẹ́ kí ìṣọ̀kan àti ìlọsíwájú kó dé bá ètò ẹ̀kọ́ ní ilé àwọn ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí alákòóso náà ti ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé òun fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì yìí wípé kí wọ́n fi ààyè sílẹ̀ fún ìbáṣepọ̀, ìjíròrò èyí tí yóò mú ìlọsíwájú bá gbogbo ohun tí wọ́n béèrè fún. Ẹ má gbàgbé wípé ẹgbẹ́ ASUU ní ọjọ́ Àìkú Sunday àná ni wọ́n ti kéde rẹ̀ o wípé àwọn ti gùn lé ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga lọ́lọ́kan òjọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹni tí ń ṣe ààrẹ wọn, ọ̀jọ̀gbọ́n Chris Piwuna, òun ni ó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń ṣí ìwé ìrántí kan ìpàdé wọn tó wá kẹ́yìn pẹ̀lú ìjọba. Ó ní ẹ wò ó, kò so èso rere kan rárá. Eléyìí ló jẹ́ kí àwọn tó fẹ́ gùn lé irúfẹ́ ìyanṣẹ́lódì eléyìí ó ní ọ̀sẹ̀ 2. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ìjọba àpapọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá ló ti sọ di mímọ̀ pé gbogbo ohun táwọn ará bí yìí ń béèrè fún a ti ń Ṣe é lábẹ́lẹ̀ bẹ́ẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa á láṣẹ fún wa wípé kò gbọ́dọ̀ sí nǹkan kan tí yóò dabarú ètò ẹ̀kọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ tètè wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé kò síṣẹ́, kò sówó la ó fi ọ̀rọ̀ wọn ṣe. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Ẹnìkan tó fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, náà ni ó ti bẹnu àtẹ́lu ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún lílo agbára àánú iléeṣẹ́ lọ́nà àìtọ́ nípa dídáríjì àwọn ènìyàn tó tó 175. Àtíkù Abubakar sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lójú òpó ìkànnì abẹ́yẹfò rẹ̀ lánàá òde yìí wípé ìgbésẹ̀ náà ló tàbùkù ìjìyà tó tọ́ àti ewu eléyìí tó fàyè gba àìṣòfin. Bákan náà, ó sọ di mímọ̀ wípé ẹ̀tọ́ tí ààrẹ ilẹ̀ wa ní náà ní láti bójú àánú wo àwọn ènìyàn eléyìí tó ṣe kókó. Ó ní ṣùgbọ́n ìforíjì eléyìí tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí náà ni ó fojú kéré agbára náà. Ẹ má gbàgbé wípé ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá yìí náà ni ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ààrẹ ilẹ̀ wa ìyún Bọ́lá Ahmed Tinubu náà ni ó foríjì àwọn iléeṣẹ́ ààrẹ eléyìí tó tó 175 ènìyàn pẹ̀lú olóògbé kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà Herbert Macaulay, olóògbé Mamman Vatsa àti Maryam Sanda eléyìí tí wọ́n ṣe ìdájọ́ ikú rẹ̀ fún ṣíṣekúpa ọkọ rẹ̀. Lákòótán, Àtíkù Abubakar ti ṣe ìkìlọ̀ fún ààrẹ ilẹ̀ wa ìyún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lo agbára ipò rẹ̀ lọ́nà tó tọ́ àti eléyìí tó yẹ. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú bí àwọn ẹgbẹ́ Yorùbá kan ṣe fohùn lédè ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n bu ẹnu àtẹ́lù ìgbésẹ̀ kan tí ó gbé ní o. Ẹgbẹ́ Yorùbá kan tí a mọ̀ sí Ìgbìmọ̀ Májẹ̀kóbàjẹ́ ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti bu ẹnu àtẹ́lù ìpinnu tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe látàrí bó ṣe bu ojú àánú wo àwọn ènìyàn tí wọ́n ti mú fún ẹ̀sùn ìwà ọ̀daràn. Wọ́n ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí èyí tí ó léwu púpọ̀ púpọ̀, èyí tó sì dàbí ìdúnkokò fún àwọn ohun tí ó dàbí ìpìlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná òde yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí wọn Olúṣọlá Bádéró pẹ̀lú ẹni tí ń ṣe adarí wọn lẹ́ka ti ọ̀rọ̀ ilé, ìyẹn Princess Balógun, níbẹ̀ ni wọ́n ti sọ dímọ̀ pé nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe yìí ó fẹ́ máa dá àwọn nǹkan bí àṣà sílẹ̀ lẹ́ka ti ètò òṣèlú ni ó ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé tó bá di ọjọ́ kan àwọn ènìyàn tí wọ́n ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn yìí, ìfàyàwọ́ egbògi olóró, ìpànìyàn àti àwọn tí wọ́n ń dabarú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, lọ́jọ́ kan lọ́jọ́ kan àwọn náà lè dé ipò adarí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní irúfẹ́ ìpinnu tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe yìí ó kù díẹ̀ káàtó, ní pé àwọn kò fi ara mọ́ rárá rárá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, àti wípé ìgbésẹ̀ eléyìí kò fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ mọ́ nípa ti ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ náà wá ṣe àpèjúwe ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́ẹ̀kan sí wípé ó ti dàbí ìwà ọ̀dàlẹ̀ sí ìdájọ́ òdodo, ìwà ọmọlúàbí àti ohun tó ní ṣe pẹ̀lú ìlànà tí ọmọ Yorùbá, ìyẹn tá a mọ̀ sí ọmọlúàbí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí kò yẹ kó ti ọwọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá. Ẹ má gbàgbé wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn èèyàn kan tí wọ́n ti lọ́wọ́ sí ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà làwọn ti bójú àánú wò, làwọn sì ti ṣe kíni, làwọn ti yọ̀ǹda láyọ̀ àti àlàáfíà. Ẹgbẹ́ náà wá pagi ìkìlọ̀ fún gbogbo wa lórílẹ̀-èdè Nàìjíríà wípé ewu tó ń bẹ nídìí ìgbésẹ̀ yìí ó pọ̀ púpọ̀ púpọ̀ o. A fẹ́ máa fi ààyè gba àwọn oníwà ọ̀daràn, àwọn oníwà àjẹbánu tí wọ́n jẹ́ olóṣèlú láti máa dúró sí àwọn ipò ńláńlá ní orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe bó ṣe wù wọ́n lórí àwọn ará ìlú. Ohun táwọn ń pariwo rèé o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìpinnu tó ṣe yẹn kò bá wa lára mu. Àwọn tí wọ́n ti mú fún ẹ̀sùn ìwà ọ̀daràn, ìpànìyàn, egbògi olóró, ṣíṣe owó ìlú níṣekúṣe, ẹ̀tún bojú àánú wò wọ́n. Àyè tí ń ṣí sílẹ̀ fún wọn láti di ipò agbára mú lọ́jọ́ iwájú. Inú ìwé ìròyìn Sahara Reporters lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Alákòóso tẹ́lẹ̀ fún ètò ìrìnnà Lásìkò ìṣèjọba olóògbé Ààrẹ Muhammadu Buhari, ìyún Muazu Sambo náà ló ti sọ di mímọ̀ wípé òun yóò túbọ̀ dúró sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), wípé òun kò ní ìpinnu kankan o láti lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Ẹ má gbàgbé wípé Sambo náà ni ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùdarí ìpolongo ìdíje dupò ààrẹ fún ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu àti fún igbákejì rẹ̀ Kashim Shettima nípínlẹ̀ Taraba lọ́dún 2023. Sambo yìí náà ló ti wá sọ̀rọ̀ o látẹnu olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìpolongo, ìyún Amòye Sam Ìdíàgbòyà, wípé Sambo kò rebi kan o. Ó ní kódà ọmọ ẹgbẹ́ òṣèlú gbòógì ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ni. Bákan náà ó tẹ̀síwájú, ó ní Sambo gbàgbọ́ nínú àjọ ìrànlọ́wọ́ ti Renewed Hope tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí ó sì gbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní jèrè gbogbo làálàá wọn, àti pé òun gbàgbọ́ nínú ìpínlẹ̀ Taraba wípé yóò kópa eléyìí tó nítumọ̀ sí ètò ọrọ̀ ajé ti ìṣèjọba àjọ ìrànlọ́wọ́ Renewed Hope nípasẹ̀ ètò ọ̀gbìn. Lákòótán, alákòóso tẹ́lẹ̀ fún ètò ìrìnnà Muazu Sambo náà ni ó ti wá rọ àwọn olùgbé ìpínlẹ̀ Taraba láti túbọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba fún ìtẹ̀síwájú ìpínlẹ̀ náà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn ti Sunday Ìgbòho, látàrí bí àwọn ẹgbẹ́ Yorùbá YSDM, Yorùbá Self-Determination Movement, bí wọ́n ṣe túyàyà túyàyà jáde lópin ọ̀sẹ̀ tí a lò tán yìí, níbi tí wọ́n ti wá ń rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ, ẹ gbé ìgbésẹ̀ ní kíákíá o láti ṣe ààbò fún àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìwọ́de alálàáfíà èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ẹni tí ń ṣe olórí fún ẹgbẹ́ YSDM, ọ̀jọ̀gbọ́n Ọ̀gbẹ́ni Ọpẹ́olúwa George Akínọlá, àwọn ni wọ́n sọ di mímọ̀ o nígbà tí wọ́n léwájú fún ọ̀pọ̀ àwọn ènìyàn níbi ìwọ́de náà wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, ẹ jẹ́ ká fi èròǹgbà wọn hàn, ká fi ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àsìkò ti tó fún wọn láti jígìrì sí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ kóòtù òjíire. Ìpànìyàn, ìjínigbé, ṣíṣe àwọn ará ìlú wa ní ìṣekúṣe ó ti sú wa. Àwọn àgbẹ̀ wa wọn ò lè lọ sóko mọ́, àwọn obìnrin wa ni wọ́n fipá bá lò pọ̀ lójoojúmọ́. Gbogbo eléyìí ni ó ń ti ọwọ́ àwọn Fúlàní wáyé o. Ìdí nìyí tá a tún fi túyàyà túyàyà jáde láti wá fi ohùn ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé gbogbo ẹ̀ pátápátá ó gbọ́dọ̀ wá sí òpin. Wọ́n ní táwọn bá kà á ní méjì mẹ́ta, ìlú 24 ni wọ́n ti ṣe ìpalára fún nípa ti ìwà ọwọ́ wọn yìí. Bàbá wa Akínọlá wa tẹ̀síwájú, ó ní ẹ wò, ìjọba àpapọ̀, ẹ wá jẹ́ ká sọ eléyìí tó kan ọmọ Yorùbá ajìjàgbara Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Wọ́n ṣe àpèjúwe rẹ̀ wípé ẹ wò ó, ọmọ Olúwa ni, ọmọ ilẹ̀ Yorùbá ni, kò sí ẹ̀ṣẹ̀ kan tí ó ṣẹ̀ o. Ẹ gbìyànjú ẹ yọ orúkọ rẹ̀ kúrò nínú wanted list àwọn tí wọ́n wá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ sì fún láàyè láti kó ipa tirẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò tẹ́ bá lè ṣe àtìlẹ́yìn fún. Bàbá George sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹni tó tún jẹ́ olórí ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, Ìyáàfin Fúnmiláyọ̀ Ògúnníyì, àwọn náà sọ tiwọn o. Wọ́n ní ẹ wò ó, ọ̀rọ̀ ètò ààbò lọ́lọ́kan-ò-jọ̀kan ń kọ àwọn lóminú. Bákan náà wọ́n ní àwọn tẹ̀fẹ́ gbé òṣùbà káre fún ìgbìyànjú àwọn ẹ̀ṣọ́ aláàbò látàrí bí wọ́n ṣe ń ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá. Wọ́n ní kí wọ́n túbọ̀ jáwé sóbì ní o, kí wọ́n lè ṣe dáadáa, pàápàá jùlọ ní àwọn ẹnu ààlà bọ́dà ní ilẹ̀ Yorùbá. Ní pé ẹ wò ó, níbẹ̀ ni wọ́n ti ń jí àwọn èèyàn wá gbé tí wọ́n bá rìnrìn àjò tí a sì ní rí wọn kí wọ́n padà mọ́. Àwọn òbí wọ́n ti ṣe ohun tó nítumọ̀ sí ìgbésí ayé àwọn ọmọ tó bá wá dìgbà kí wọ́n máa jẹ ohun tí ó dàbí èso rere nípasẹ̀ àwọn ohun tí wọ́n ṣe nínú àwọn ọmọ wọn yìí, àwọn ajínigbé yóò pa wọ́n. Ẹ wò ó, gbogbo wọn sọ̀rọ̀ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ní a rí òjíṣẹ́ Ọlọ́run Ológun Lolúwa, àwọn náà sọ tiwọn o. Wọ́n ní ẹ wò ó, ìgbésẹ̀ tí a gbé yìí a fẹ́ fi sí ìjọba àpapọ̀ ní gbẹ́rẹ́ ìpàkọ́ ni o, wípé àsìkò tó, ẹ tètè bá wa wá nǹkan.
Ṣe sí èyí tí ń kọ wá lóminú nílẹ̀ kóòtù òjìrè o. Bí ẹ kò bá gbàgbé, ẹ rí i pé ètò ààbò ó ti ṣe kíni, ó ti fi ẹ̀gbẹ́ wọn gànà láti apá ìlà oòrùn lọ sí gúúsù, lọ sí àríwá, lọ sí ìwọ̀ oòrùn. Ẹgbẹ́ náà ṣèlérí o wípé ìwọ́de tá a ṣe yìí àfi bẹ́nikẹ́ni jà, ìwọ́de alálàáfíà ni o, láti béèrè fún ohun tó tọ́ sí wa nílẹ̀ kóòtù òjìrè àti láti ṣe ààbò fún àwọn ará ìlú wa káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wúrẹ́kà níbẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló ti fọwọ́ òfin gbé àwọn ènìyàn méjì eléyìí tí wọ́n kópa nínú ìṣẹ̀lẹ̀ ìṣekúpa ọmọ kékeré ọmọ ọdún 14 tí àwọn ènìyàn mẹ́ta mìíràn sì farapa lásìkò tí òṣìṣẹ́ elétò ààbò kan yìnbọn sókè tí ó sì lọ tààrà sọ́dọ̀ àwọn tó kópa níbi ayẹyẹ ètò ìsìnkú eléyìí tó wáyé nílùú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, ìyún Abíọ́dún Ọ̀jẹ̀lábí náà ni ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan lánàá òde yìí wípé wọ́n ti gbé àwọn ènìyàn tí wọ́n fọwọ́ òfin gbé náà lọ sí olú ìyá iléeṣẹ́ ọlọ́pàá náà eléyìí tó kalẹ̀ sílùú Òṣogbo nígbà tí wọ́n ń tanná wádìí lórí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ náà ni ó sọ di mímọ̀ wípé òṣìṣẹ́ elétò ààbò eléyìí tó yìnbọn sókè níbi ayẹyẹ náà ni ó jẹ́ ọmọ ẹgbẹ́ ikọ̀ elétò ààbò tó ń ṣiṣẹ́ ní àwọn igbó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ó sì sọ di mímọ̀ wípé àṣìṣe ni ìbọn náà, eléyìí tó túmọ̀ sí wípé kò mọ̀ọ́mọ̀ yìnbọn náà. Bákan náà, olórí ikọ̀ elétò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Ahmed Rureni náà ni ó sọ di mímọ̀ wípé òṣìṣẹ́ elétò ààbò náà ló wá láti ìpínlẹ̀ Plateau fún ayẹyẹ ètò ìsìnkú. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lásìkò tí àwọn òṣìṣẹ́ elétò ààbò náà yìnbọn sókè láti bọlá fún olóògbé náà, tí ìbọn náà sì ṣèèṣì lọ bá ọmọ kékeré ọmọkùnrin ọmọ ọdún 14 náà, tí ó sì gbèkújẹ lọ́wọ́ ẹbọra lójú ẹsẹ̀, tí wọ́n sì ti súré gbé àwọn mìíràn eléyìí tí ó farapa lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti tú àwọn tó farapa náà sílẹ̀ lónìí ọjọ́ Ajé. Lákòótán, olórí ikọ̀ elétò ààbò náà ti wá fọkàn àwọn ènìyàn balẹ̀ o wípé iṣẹ́ ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Inú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló mú mi lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá o ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n ti wà nínú ìdè àwọn agbésùmọ̀mí o ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé agbègbè kan tí ó jẹ́ gúúsù ìwọ̀ oòrùn ní ìpínlẹ̀ Kogi ni wọ́n ti sọ di mímọ̀ pé ó kún fún àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé Yorùbá pọ́nbélé ni wọ́n sọ níbẹ̀, ṣùgbọ́n lásìkò yìí inú fo àyàfo ni wọ́n wà lágbègbè náà o, látàrí bí ìkọlù àwọn agbésùmọ̀mí ṣe ń dà wọ́n láàmú lóòrèkóòrè ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìjọba ìbílẹ̀ tó kún fún méje ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ìjọba ìbílẹ̀ 21 ní agbègbè náà ni wọ́n ti ṣe kíni, ni àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ti fẹ́ gba ìṣàkóso bẹ́ẹ̀ o. Tá a sì mọ̀ wípé àwọn ọmọ Yorùbá ni wọ́n pọ̀ jù ní ìjọba ìbílẹ̀ méje náà. Wọ́n ní ìbẹ̀rùbojo ní àwọn ará abẹ̀ ń gbé pẹ̀lú báyìí o. Wọ́n ní àwọn èèyàn kan tẹ̀ ti fi ìlú náà sílẹ̀, wọ́n ti sá àsálà fún ẹ̀mí wọn. Àwọn tí wọ́n sì wà ń bẹ̀ wọn ò lè sùn kí wọ́n pa ojú méjèèjì dé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ ní agbègbè náà. Wọ́n ní tí wọ́n bá jí, àwọn máa máa wò fìrìfìrí ni wípé ṣé wọn wá, ṣé wọ́n ń bọ̀ àbí wọn ò ní kọlù wá. Wọ́n ní gbogbo eléyìí ló ṣẹlẹ̀ látàrí bí ìkọlù ṣe ń wáyé lóòrèkóòrè sí àwọn ará ìlú yìí. Wọ́n ní àwọn èèyàn ò tẹ̀lé lọ sínú oko wọn mọ́ láti sọ pé àwọn fẹ́ lọ ṣiṣẹ́ àgbẹ̀ nítorí wọ́n ń bẹ̀rù ìkọlù àwọn agbésùmọ̀mí Fúlàní wọ̀nyí kí wọ́n má bàa ká wọn mọ́. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ó ti pẹ́ o tí wọn kò tí gbé àwọn àkànṣe iṣẹ́ kan wá sí agbègbè náà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ wò ìbẹ̀rùbojo ló ń dé bá àwọn ọmọ Yorùbá ní agbègbè kan ní ìpínlẹ̀ Kogi o. Ìjọba ìbílẹ̀ méje òun ni wọ́n sọ di mímọ̀ wípé wọ́n ti ń yọ wọ́n lẹ́nu. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwé ìròyìn kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe, wọ́n sọ di mímọ̀ pé ṣe rí àwọn agbègbè wọ̀nyí bí ìlú Ìlọrin sí Òmù-Àrán sí Kábà, wọ́n ní ọ̀nà yẹn lásán báyìí ó ti di ti gbogbo àwọn agbésùmọ̀mí. Ìjọba àpapọ̀ wọn kò kọbi ara sí látàrí bí wọ́n ṣe pátì ló jẹ́ kí àwọn aráabí yìí máa fi ojú ọ̀nà náà ṣe ìwà láabi ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Wọ́n ní láìpẹ́ yìí tó tún ṣẹlẹ̀ òun níbi tí wọ́n ti jí ọba aládé kan gbé, Ọba James Dada Ògúnyọ̀dá. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jí gbé ní ààfin rẹ̀ o ní àìpẹ́ yìí. Kódà wọ́n ní àwọn ọlọ́dẹ ìbílẹ̀ mẹ́ta ni wọ́n ṣekú pa ní agbègbè náà. Ẹnìkan tó wá jẹ́ ààrẹ ẹgbẹ́ kan, ìyẹn ODA Rotimi, ó fi èròǹgbà rẹ̀ hàn, ó kọminú, ó ní ẹ wò ó, kò sí ààbò mọ́ fún àwọn èèyàn wa o tí wọ́n ti lọ wípé wọ́n fẹ́ padà wá. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń kọ àwọn lóminú o, wọ́n ti ń kọlù wá o ní ìjọba ìbílẹ̀ méje ní ìpínlẹ̀ Kogi. Àwọn ọmọ Yorùbá ni wọ́n sì kún ìjọba ìbílẹ̀ yìí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́óríkà níbẹ̀. Láti bẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá dé, má gbàgbé pé yín náà láǹfààní láti máa dá sí àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín. Tá a bá lọ, tá a bá dé, àjọ máa jíròrò lé lórí, a máa gbé wọn yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ pé níbi tá a dé dúró yìí láti máa jọ jíròrò lórí àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi níbi tí ìjọba àpapọ̀ ti ń tẹ̀ mọ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ASUU. Wọ́n tẹ̀ mọ́ wọn létí pé kò síṣẹ́ kò sówó ní ìlànà tí àwọn tẹ̀lé fún àwọn aráabí yìí. Bí ẹ kò bá gbàgbé, lánàá òde yìí ní ẹgbẹ́ ASUU ni wọ́n kéde rẹ̀ wípé àwọn ti gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́sẹ̀ 2 látàrí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ̀ láti dáhùn gbogbo ohun tí wọ́n ń béèrè fún lọ́wọ́ wọn. Ìjọba àpapọ̀ náà lọ́dẹ̀ tí wàá sọ̀rọ̀ láti ẹ̀ka ètò ẹ̀kọ́ wípé ẹ̀yin èèyàn yìí tí yín náà là ń ṣe, tẹ́ bá wá sọ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe rèé, ìlànà kò síṣẹ́ kò sówó la ó lò fún yín. Àti pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún wa wípé a ò gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kó ṣe ìpalára fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà la ṣe ń gbìyànjú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ wò ó, tí ẹ bá bí mi, ọ̀rọ̀ àwọn ASUU yìí àti ìjọba àpapọ̀ ó kẹnu, ó dìbò bí àṣà àwọn eléyìnbó wípé wọ́n fà á lénìí, wọ́n fà á lọ́la. Ìjọba, ẹ jọ̀ọ́, àwọn nǹkan tó bá yẹ kẹ́yìn náà ṣe lápá ọ̀dọ̀ tí ẹ ṣe, ètò ẹ̀kọ́ là ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹ má jẹ́ kí ó ṣe ìpalára fún àwọn akẹ́kọ̀ọ́. Àti sọ tiwa báyìí, ẹ̀yin náà ẹ fẹ́ dá sí, ẹ fi tiyín ránṣẹ́ sí abẹ́ comment section. Ohun tá a bá jìjọ wò gígan nígun. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, jẹ́ kí n lọ sí.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ó ti dé sí ìpínlẹ̀ Rome lórílẹ̀‐èdè Italy lánàá òde yìí. Wọ́n ní ó lọ síbẹ̀ láti lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn ènìyàn gbòógì ní ìpínlẹ̀ náà láti kojú ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ bó ṣe sọ síwájú, ó ní pé ìpàdé náà ó máa bẹ̀rẹ̀ ní ọ̀la, ìyún ọjọ́ Ìṣẹ́gun. Ó ní gbogbo ìrìn àjò tí ààrẹ rìn lọ sókè òkun, òun ní fún àǹfààní orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni. Ó nítorí ètò ààbò tó mẹ́hẹ, ó ní pé kán dẹ̀ fọwọ́ wẹwọ́, òun náà lọ́wọ́ fi mọ́. Ó ní ìrìn àjò tó rìn yẹn náà ní wípé kán lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ènìyàn gbòógì bẹ́ẹ̀ láti mú kí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè Nàìjíríà láti gbógun tì í. Ẹ̀yin ará ilé, kí lẹ lè bá wa rí sọ sí i? Ẹ wò, ẹ bá wa fi sí abẹ́ comment section wa.
Ọ̀rọ̀ ló délẹ̀ yẹn, àǹfààní náà ni à ń pè fún Àǹfààní ọ̀tun kì í ṣe àǹfààní lásán níbi ìpàdé náà, kí ohun tí ń kojú wa lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ètò ààbò kó lè ṣe kíni, kó lè wá sí òpin. Ààrẹ, ẹ bá wa mú yẹn rò nígbà tẹ́ ti lọ sí ìlú Rome lásìkò yìí. Ó yẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ Yorùbá tí wọ́n jẹ́ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ní ilẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n fi ohùn léde fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó gbé ìgbésẹ̀ kan, inú àwọn ò sì dùn sí, àwọn sì bu ẹnu àtẹ́ lù ú wípé ó lọ fi ojú àánú wo àwọn ènìyàn tí wọ́n ti ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó ti pààyàn, tó ti lọ́wọ́ sí ìwà àjẹbánu, ó wá ń bojú àánú, ó ń tú wọn sílẹ̀. Wọ́n ní irú eléyìí ó léwu púpọ̀ fún ọjọ́ iwájú orílẹ̀‐èdè Nàìjíríà, nítorí tá a bá ṣẹ́jú pẹ́ nísìn, àwọn aráabí yìí náà máa sọ wípé àwọn fẹ́ díje dupò ní orílẹ̀‐èdè Nàìjíríà àbí kí wọ́n yàn wọ́n sí ipò. Òun ní ẹgbẹ́ ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ nílẹ̀ Yorùbá rí tí wọ́n fi ń fi ohùn léde fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé dẹ́ẹ̀dẹ́ ó dọwọ́ rẹ ò. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin náà fi tiyín ránṣẹ́ sí abẹ́ comment section. Tó bá bá yín lára mu, ẹ fi síbẹ̀; tó bá sì bá yín lára mu, ẹ fi síbẹ̀, kájọ gbéyẹ̀wò ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Àtíkù Abubakar, òun náà ló sọ̀rọ̀. Ó bẹnu àtẹ́ lu ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ó ní ó lo agbára àánú iléeṣẹ́ ààrẹ lọ́nà àìtọ́, léyìí tó túmọ̀ sí wípé ó sọ di mímọ̀, ó ní ààrẹ ó dáríjì àwọn ènìyàn kan tó jẹ́ wípé ó yẹ kó máa jìyà ẹ̀ṣẹ̀ wọn, pé ààrẹ wá ní ó dá o, èmi ò mo ti foríjì yín o. Ó ní pé òun ò sọ wípé kí ààrẹ má lẹ́mìí ìdáríjì àbí kó má dáríjì àwọn ènìyàn. Ó ní ṣùgbọ́n eléyìí tó ṣe ní kò pẹ́ kò pẹ́ yìí, ó ní ó kù díẹ̀ káàtó. Ó ní pé ìgbésẹ̀ tó gbé yìí, òun náà ni ó máa jẹ́ kí àwọn èèyàn máa fojú pa òfin rẹ́, wípé òfin máa fojú kéré òfin, oníkálukú máa máa hùwà ìbàjẹ́ ṣe tó bá wù ú, wípé eléyìí tí ààrẹ ṣe yìí. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ náà ló sọ wípé ní orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn Àtíkù Abubakar ló wá sọ fún ààrẹ wípé kó lo agbára ipò rẹ̀ o lọ́nà tó tọ́ àti eléyìí tó yẹ, pé eléyìí tó ṣe yìí ó kù díẹ̀ káàtó.
Ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin náà fi tiyín ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹgbẹ́ Yorùbá tí àwọn Olóyè Sunday Ìgbòho àti bàbá wa Banji Akíntóyè, Yorùbá Self-Determination Movement, YSDM. Àwọn ni wọ́n máa ṣe ìwọ́de alágbára kan níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n gbé ìgbésẹ̀ ní kíákíá o nípa ti ìṣòro ètò ààbò tí ń kojú wa nílẹ̀ kóòtù òjíire, wípé ó ti ń di gbọmọgbọmọ, àkọsílẹ̀ ìjínigbé, ìpànìyàn, ìkọlù sí àwọn àgbẹ̀, àwọn èèyàn wa, ìfipábánilòpọ̀ ó ti ń pọ̀ sí nílẹ̀ kóòtù òjíire náà fi rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ tún fi ẹsẹ̀ kan náà wọ́n fi sọ dímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n fún Olóyè Sunday Igboho, kí wọ́n fún ní òmìnira kó lè bá wa mójútó ọ̀rọ̀ ètò ààbò ní ẹsẹ̀ kòkó, wípé tí wọ́n bá yọ̀ǹda rẹ̀, kí wọ́n yọ orúkọ rẹ̀ kúrò nínú ìwé wanted tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ń wá kiri, á lè jẹ́ pé ó ṣe ohun tó yẹ kó ṣe nípa ti ètò ààbò. Àwọn adarí nínú ẹgbẹ́ yìí, Ọpẹ́olúwa George Akínọlá, àrí àwọn ìyá wa olórí àwọn obìnrin ti ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá, Ìyáàfin Fúnmiláyọ̀ Ògúnníyì, àwọn náà wà níbẹ̀. Wọ́n kọ́kọ́ gbé òṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ ààbò, wọ́n dẹ̀ tún rọ̀ wọ́n pé ṣe ju bí ẹ ti ń ṣe tẹ́lẹ̀ lọ o, kì í ṣe nǹkan kékeré o ni ó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ kóòtù òjúre. Àrí bàbá wa òjíṣẹ́ Ọlọ́run náà, ìyẹn Ológun Lolúwa, àwọn náà sọ tiwọn wípé ẹ wò ó, gbogbo èyí tá a ṣe yìí, àlàáfíà náà là ń wá, àwọn ò kọlu ẹnikẹ́ni, ohun tá à ń béèrè fún ní kẹ́ ṣe fún wa. Àwọn ọmọ Yorùbá wọ́n tún jáde o, wọ́n ṣe àtìlẹ́yìn fún Sunday Igboho lórí wípé kí wọ́n yọ kúrò àti wọ́n wípé ọ̀rọ̀ ètò ààbò kí ìjọba tètè wá nǹkan ṣe sí nílẹ̀ kóòtù òjìrè. Kí lẹ rí sí ìgbésẹ̀ àwọn ọmọ Yorùbá yìí? Ṣé èyí tí a lè fi gbóṣùbà káre fún wọn ni, àbí wọ́n sọ ọ́ débì kan kù díẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí
ọ̀dọ̀ alákòóso tẹ́lẹ̀ fún ètò ìrìnnà lásìkò ìgbà ayé olóògbé ààrẹ Muhammadu Buhari, ìyún Muazu Sambo náà ló sọ wípé ó ní bí òun ṣe wà yẹn, ó ní òun sì dúró sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ó ní òun ò nípinnu kankan láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà tàbí kóun lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Ó ní òun ti wà ńbẹ̀ láti ayé olóògbé Muhammadu Buhari. Ó ní pé ṣé nísìnyí lòun máa wá sọ pé òun máa kúrò níbẹ̀ ni? Ó ní òun ò lè kúrò nínú ẹgbẹ́ Òṣèlú náà. Bákan náà ó sọ wípé òun gbàgbọ́ nínú àjọ ìrànlọ́wọ́ ti Renewed Hope eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu eléyìí tí ó jẹ́ olùdásílẹ̀ àjọ náà. Ó lóun sì tún gbàgbọ́ nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní bákan náà òun gbàgbọ́ wípé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé yóò mú kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó so èso rere, pé yóò sì mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà kí wọ́n jèrè gbogbo àwọn làálàá àwọn eléyìí tí wọ́n ti ń kojú tó ti faradà lọ́jọ́ tó ti pẹ́. Bákan náà ó sọ wípé òun sì gbàgbọ́ nínú ìpínlẹ̀ òun ìyún Taraba wípé ìpínlẹ̀ náà yóò tẹ̀síwájú lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC. Ó ní ìdí nìyí o tí òun ò ṣe ní ìpinnu kankan láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà.
Ọ̀rọ̀ òṣèlú òun náà lè láǹfààní tẹ́ bá nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ òṣèlú, ó ti ń súnmọ́lé ètò ìdìbò ọdún 2027, àǹfààní ti ṣí sílẹ̀ fún wọn láti máa sọ èyí tí ó wù wọ́n báyìí. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Níbẹ̀ náà láti máa gé pété fún ti àárọ̀ òní. Ẹ má gbàgbé pé a máa mú abala ìròyìn eré ìdárayá wa fún yín lẹ́yìn tí a bá fi abala yìí sílẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá, Iléyá, jẹ́ ká dágbére fáwọn aráalé.
Oníyànṣe ọlọ́kàṣe gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ náà a sọ wípé ẹ ṣé o. Mo ní ojú tẹ fi ń wà nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà, etí tẹ sì fi ń gbọ́ wa, etí náà kò ní relé dè yín. Ẹ má gbàgbé láti darapọ̀ wá lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ní Títílayọ̀ Àgbọ̀lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa nígbàkúgbà.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé gbogbo wa ṣe bùgbé, iṣẹ́ wa kò ní dojú ìjà kó wá láṣọba mi aláwùrábí. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi láwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ni mí, ẹ ti mọ̀ mí bí ẹni mọ̀wó. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká mú láti ẹsẹ̀ kòkó grassroots, níbẹ̀ láti gbé lọ sí ilẹ̀ òkèrè. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ó jẹ́ ọ̀gá pátápátá fún ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars ní orílẹ̀-èdè Nàìjíríà, Ahmed Musa, ni ó ti tọrọ àforíjì lórí ìwà ìṣẹ̀lẹ̀ ìdàlúrú àbí jàgídíjàgan èyí tí ó wáyé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Stars ní ọjọ́ Àìkú Sunday. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní alẹ́ àná, Ahmed Musa ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ ìkọlù náà gẹ́gẹ́ bí èyí tó bani lọ́kàn jẹ́ tó sì mú ìdójútì wá fún àwọn, òun kò sì ní ṣe ìtẹ́wọ́gbà irúfẹ́ ìwà yìí. Gẹ́gẹ́ bí Ahmed Musa ṣe sọ di mímọ̀ pé òun mọ̀ ní tòótọ́ wípé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ó yẹ kó jẹ́ ohun iyì, ohun ẹ̀yẹ gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù yìí ṣe máa ń kópa nínú ìdíje yìí. Ó wà ní ìwà ọ̀dàlúrú kò ní ráyè lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá o, torí àwọn ò ní fi ààyè gbà. Ahmed Musa ó tọrọ àforíjì, ó sì fi ọ̀rọ̀ àforíjì ó fi ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Stars, àwọn agbábọ́ọ̀lù wọn àti akọ́nimọ̀ọ́gbá wọn wípé ẹ má bínú, irú eléyìí kò ní tún ṣe bẹ́ẹ̀, kò ní ṣẹlẹ̀ mọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ahmed Musa sọ nípa ti ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní àná. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tí ó fẹ́ wáyé ní ọ̀la òde yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic. Àwọn máa ti ń sọ tiwọn lásìkò yìí. Ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic, ìyẹn Jodel Dossou, ni ó ti ń sọ di mọ̀ pé ẹ wo ohun tó bá gbà la ó fi fún láti rí pé àna ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ọ̀la. Ẹ má gbàgbé ní pé àwọn àti akọ́nimọ̀ọ́gbá wọn Gernot Rohr ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n ti ń gbáradì látìgbà tí wọ́n ti dé wípé Ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la tá a fẹ́ gbà yìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní pápá ìṣeré Godswill Akpabio, ó máa ṣe kí ni, òun máa nẹgba gan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé àwọn ò lè fìdí rẹmi o sọ̀wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ọ̀la òde yìí. Àwọn náà fẹ́ lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀. Wọ́n ti ń lẹ́nu o, wọ́n ní àwọn yóò ṣe kíní yẹn fún wa lọ́la. Ẹ jẹ́ ká dúró di ọ̀la ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí. Bákan náà, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Brown Ideye, ló ti tọ́ka àwọn ibi tó kù sí fún ikọ̀ agbábọ́ọ̀lù ẹ̀rù Chile, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, wípé ẹ wò ó, tẹ́ ẹ bá fẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic, ẹ gbọ́dọ̀ ṣe àtúnṣe, wá ọ̀nà àbáyọ sí àwọn nǹkan tí ẹ̀ ń kojú lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ó ní àwọn ibì kan tó kù sí fún wọn tí ó yẹ kí wọ́n ṣe àtúnṣe sí. Tí wọ́n bá lè ṣe àtúnṣe síbẹ̀, ó yẹ kí wọ́n ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀la, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ní bíbẹ̀rẹ̀ Osimhen àti Tolú Àròkọ dáre papọ̀, ó fẹ́ ṣe apá kan jà mọ́ wípé kí wọ́n gbìyànjú láti lo bí Akor Adams, ẹni tó gbá góòlù wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, bóyá òun náà á rí ọwọ́ mú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ dímọ̀ fún yín pé wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè márùn-ún láti ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti wẹ̀ yán kankan láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní ọdún 2026. Orílẹ̀-èdè Ghana ló ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn tí wọ́n ti wà nílẹ̀ lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé Egypt, Tunisia, Morocco, Algeria, àwọn eléyìí ni wọ́n ti wà ní ìkàlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti àwọn eléyìí ni wọ́n ti wà ní ìkàlẹ̀ wípé wọ́n ti perégedé sí ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn World Cup ti ọdún 2026, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tí ó ní ṣe pẹ̀lú àwọn tó ti perégedé síbi ìdíje náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ Adémọ́lá Lookman. Adémọ́lá Lookman ní ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Italy ni ó ti ń sọ ọ́ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma wípé gbìyànjú ẹ lọ ra agbábọ́ọ̀lù yìí wọlé o, kó lè ṣe ìrànlọ́wọ́ fún yín, ìyẹn tó bá di nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀, ìyẹn January transfer window tó bá ti ṣí báyìí, ẹ gbìyànjú gbogbo agbára yín o láti gbé Adémọ́lá Lookman wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Ẹ má gbàgbé, nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún Victor Adémọ́lá Lookman ẹnumiago ni ó ti fẹ́ jẹ́ kí ìbáṣepọ̀ yẹn kó tẹ̀síwájú. Ṣùgbọ́n lásìkò yìí, ẹ jẹ́ ká dúró di oṣù kínní ká wo bóyá wọ́n á gbìyànjú láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yẹn àbí wọn ò ní gbé, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta. Kí ni Mikel Arteta ń sọ lásìkò yìí? Ó ní ẹ wò ó, ṣe rí àbúrò Jurrien Timber, agbábọ́ọ̀lù wọn lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Quinten Timber, òun ti rí o, òun sì ti rí wípé ó máa wúlò púpọ̀ fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ọwọ́ àárín yẹn. Eléyìí ló fi wá sọ dímọ̀ pé tó bá di nínú oṣù kínní ọdún tí ń bọ̀, àwọn á gbìyànjú láti ra agbábọ́ọ̀lù yìí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti wá máa kọ́mọ lùbọ́ pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀, ìyẹn Jurrien Timber, kí wọ́n lè máa jọ ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, kí wọ́n lè jọ gba ife ẹ̀yẹ lápapọ̀. Ẹni tí ń ṣe Mikel Arteta, òun ló ń sọ ilé ìdímọ̀ nípa àbúrò agbábọ́ọ̀lù rẹ̀ lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Jurrien Timber. Ó ní Quinten Timber, òun náà ti ń fi ojú sí lára ìpè kóun náà máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní apá abẹ́. Jẹ́ kí n máa fi èyí ṣe lọ níbi tí wọ́n ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo ẹni tí ń ṣe Ronald Araujo, agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ti ń wọ́ wọn lójú o. Wọn ni tó bá fi máa di wípé sáà tuntun ó fẹ́ gbìnàyà ní ọdún tí ó ń bọ̀, ó yẹ káwọn ti lè rí agbábọ́ọ̀lù yìí gbé wọlé. Ẹni tó sọ eléyìí náà di mímọ̀ náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Chelsea, Enzo Maresca. Òun ló sọ di mímọ̀ pé lọ́wọ́ ìyẹn a nílò agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn tó ní ìrírí ju àwọn ẹni tí ó wà ń bẹ̀ lásìkò yìí. Ẹ wo gbogbo ẹ̀, ẹ jẹ́ ká wo bó ṣe máa yọrí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti akọ́nimọ̀ọ́gbá wọn látàrí bí wọ́n ṣe fẹ́ràn sí Araujo, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ní ó ṣeun Ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Nítorí náà, ọdún ní mí, mi kì í ṣe àìmọ̀fólókò, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.